Ọ̀jájá tí ń jáwé jẹ́ ń tún jẹ, ajáwé sọ lóko tó ń tàkókò, bá a bá já yìí, bá a já tọ̀hún, ewé kì í jẹ́, ìjà ń jáwé tó tọ́, ìjà ń jáwé tó yẹ, lewé fi jẹ́ lójú lò, lóbòtújẹ, ọmọ ń datọ́, ọ̀mísínmisìn, afàìmọ́ni kóni mọ́ra, èrò mọ́ wá sìn wá, àti daláyéré owó, ọ̀mísínmisìn, afàìmọ́ni kóni mọ́ra. Kí ni nǹkan tí mo sọ tí mo bá débẹ̀? Lójú òpó Apálára Yorùbá. Níbí yìí ni a ó ti máa ṣe àgbéyẹ̀wò oríṣiríṣi àwọn literature àpilẹ̀kọ gbogbo tí àwọn ọ̀jìnmí onímọ̀ Yorùbá àti àwọn ṣẹ̀ṣẹ̀dé onímọ̀ Yorùbá tí wọ́n ti kọ káàkiri orí igbá. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé tí a bá ń sọ̀rọ̀ nípa literature Yorùbá, ó pín sí agbọ̀n méjì, ìyẹn literature alohùn àti literature àpilẹ̀kọ. Ní abẹ́ literature àpilẹ̀kọ yìí ni a ti rí pé literature àpilẹ̀kọ pín sí mẹ́ta, ìyẹn ìtàn àròsọ ọlọ́rọ̀ geere, prose, ewì tí a mọ̀ sí poetry àti eré onítàn tí à ń pè ní drama. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń pè ní eré oníṣe, àmọ́ àṣìsọ ló wà ńbẹ̀ nípa pé eré tí wọ́n ń ṣe lọ́wọ́ tí à ń wò ni à ń pè ní eré oníṣe. Àmọ́ lọ́gán ìgbà tí a bá ti kọ sílẹ̀ tí orúkọ àwọn akópa sì ti ń yọ, là á máa pè ní eré onítàn. Gbogbo àwọn ìwé yìí ni a máa gbé yẹ̀wò ní ojú òpó Apálára Yorùbá, nítorí pé àkóónú àyà wa àti nǹkan tí ó jẹ wá lógún láti gbé ojú òpó yìí sílẹ̀ gan ni láti máa ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ìwé literature Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. A ò sì ní dá yín lágara. Gbogbo àwọn ìwé tí ẹ̀yin náà bá fẹ́ kí a máa gbé yẹ̀wò tí ó wù yín láti jẹ́ pé kí a kà fọ́mọ aráyé gbọ́ ni a ó máa bá yín gbé yẹ̀wò lẹ́yẹ kò sọkà tí ẹ bá ti sọ fún wa. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà ni a ó sì máa bá ní ojú òpó yìí. Àwa méjì, ẹyẹ kì í fi apá kan fò, ẹyẹ kì í fi apá kan kò, ẹyẹ kì í fi apá kan fò. Àwa méjì ni a ó máa wá. Èmi ni mò ń jẹ́ Bákàrè Saheed Ọláwálé tí gbogbo àwọn èèyàn ń pè ní Jagunmólú Èdè. Ẹnì kejì mi ní jẹ́ Apálára Yorùbá tí a mọ̀ sí Adégbóyèga. Láìpẹ́ láì jìnnà, ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní ọjọ́ Sunday, ọjọ́ Àìkú ni wọ́n máa ṣe alábàápàdé wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa ṣe alábàápàdé wa ní gẹ́gẹ́ aago 5 gẹ́rẹ́gẹ́. Ní òkè òkun, yóò máa bọ́ sí aago 11 nígbà náà lọ́hùn. Ẹ má ṣe sì wá gbọ́, àwa náà ò ní sì yín gbọ́. Ẹ jẹ́ á farabalẹ̀ ká fi jẹ́ mùkúntùn ojú òpó Apálára Yorùbá yìí. Oríṣiríṣi àwọn ìwé ni a sì ti ní kalẹ̀ lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tí a ó máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún yín. Tí mo bá wá lọ́sẹ̀ yìí, ó ṣeé ṣe ẹnì kejì mi náà ó rí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tó bá di ọ̀sẹ̀ tó bá tẹ̀lé lọ́hùn, ó ṣeé ṣe kó jẹ́ pé èmi náà ni ẹ ó máa bá pàdé. Àdúrà ni pé àwa la ó máa wá, ẹ̀yin náà lẹ ó sì máa rí wa gbọ́. Tí làáfíà inú yín kò ní di nǹkan tí ẹ̀ náwó lé. Ìwé wo la fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ tòní? Ó ní ìwé tí a pè ní Ojúrí látọwọ́ Kọ́lá Òní. Nítòótọ́ ni àwọn Yorùbá bọ̀ ni wọ́n sọ wípé ojú tí ò bá rí nǹkan bí òkun bí òkun kì í lè rí nǹkan bí idẹ bí idẹ. Ìyẹn ni pé ojú rí kí ọ̀rọ̀ tó dayọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé yìí? Ẹ má gbàgbé pé gbogbo àwọn ìwé kọ̀ọ̀kan tí a bá ti ń gbé yẹ̀wò ní ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Kínkínní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ìyẹn ni pé a máa ṣe àgbéyẹ̀wò wọn, a máa ṣe àfọ́síwẹ́wẹ́, a ó ṣe àtúpalẹ̀ tó lọ́ọ̀rìn. Nígbà tí ó bá yá, a ó fi ààyè sílẹ̀ fún ìbéèrè. Àwa náà yóò sì béèrè ìbéèrè lọ́wọ́ yín. Ẹ má ṣe gbàgbé pé ẹ̀bùn yóò wà fún àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá gba ìbéèrè wa. Torí bẹ́ẹ̀, ẹ máa fi tọkàn tara máa bá wa rìn só nínú ojú ọ̀nà literature àpilẹ̀kọ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé kí ni ìdí tí literature àpilẹ̀kọ fi wà láti lè jẹ́ kí èdè kó gbòòrò, kí èdè kó lè má kú. Kò sí èdè náà lágbàáyé tí ò ní literature àpilẹ̀kọ titi rẹ̀. Ìwé tí a fẹ́ máa gbé yẹ̀wò lónìí, lónìí la ó ṣí bàdà lórí èṣù, lónìí la ó já ìbálẹ̀ rẹ̀. Ìwé Ojúrí látọwọ́ Kọ́lá Òní. Ta ni Kọ́lá Òní gan? Kí ló rò débẹ̀ tó fi kọ ìwé yìí? Gbogbo àwọn òǹkọ̀wé gbogbo Yorùbá pátá tí a bá ti ń gbé yẹ̀wò nígbà tí ó bá yá ni a ó máa ṣe àǹfààní fún láti lè mú wọn wá sí ojú òpó yìí kí a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn tó bá ṣe wípé wọn ò tíì kú, a ó mú wọn wá. Àwọn tí wọ́n bá ti kú tí wọ́n ti re bí àgbáre, a ó gbìyànjú láti sọ̀rọ̀ díẹ̀ nípa wọn. Ta ni Kọ́lá Òní? Síwájú kí a tó bẹ̀rẹ̀ ìwé kíkà gan lọ́jọ́ òní.